Ta ló wáá ń parọ́ báyìí o? Olúwo ò ṣáà gbọ́dọ̀ parọ́. Oríṣiríṣiì ìwà ló wà lọ́wọ́ Olúwo ìlú Ìwọ, Ọba Abdulrasheed Adéwálé, ṣùgbọ́n àwọn èèyàn ò tí ì máa bárọ́ ńbẹ̀ nítorí kò ní í ṣeé gbọ́ nígbà tí wọ́n bá lódidi ọba ń parọ́. Lẹ́tà kan jáde lójijì, wọ́n lólúwòó ló kọ ọ́. Nínú lẹ́tà náà wọ́n ti lólúwòó lòun yóò fẹ́yàwó, òun fẹ́ẹ́ fọmọ ọba Kánò kí ìbí lè dàpọ̀ mọ́lá, kọ́ba fọmọ ọba kí wọ́n lè jọ pawọ́-pọ̀ bọ́ba lọ́la. Ìgbéyàwó bẹ́ẹ̀ ò ṣeé ṣe lásán. Olúwòó lówó rẹpẹtẹ ni yóò ná òun ń lọ bá kọ̀wé sí gómìnà lọ́sùn. Wọ́n sì ṣàlàyé pọ́lúwòó yóò fẹ́yàwó o, kíjọba Ọ̀sùn fógún mílíọ̀nù sílẹ̀ kí wọ́n fi dólúwòó lókoòwò ìgbéyàwó tuntun. Ọlọ́run ló wàá mọ àwọn tí wọ́n kọ lẹ́tà síta o, nítorí bí lẹ́tà ti jáde tí gbogbo ayé sì ń pariwo pé èé ṣe Olúwòó tún dé o, bẹ́ẹ̀ lọ́ba Adéwálé sáré jáde. Ó lóun kọ́ lòun kọ lẹ́tà o, bóun bá fẹ́ẹ́ kọ lẹ́tà bẹ́ẹ̀ yẹn kọ́ lòun máa ṣe kọ́ ọ́. Níjọ́ kejì, ìjòyè Ìwọ mi-ín tún gbéwèé kan jáde síta pé owó táwọn fẹ́ẹ́ fi ṣègbéyàwó ọ̀hún gan-an 50 mílíọ̀nù ni. Bàbá ìyẹn Olúwòó sì ń wọ́wọ́ ní gbogbo ọ̀nà. Kókó tá a kò tí ì mọ̀ báyìí ni pé ṣolúwòó ló wáá kọ lẹ́tà ni àbí wọ́n jórúkọ ẹ̀ lò? Ó dáa, tí wọ́n bá jórúkọ Olúwòó lò, ṣé lóòótọ́ lòun fẹ́ẹ́ fọmọ ọba Kánò tó sì ti dájọ́ ìgbéyàwó sọ́nà? Àbí bó o ní? Tó bá jẹ́ lóòótọ́ ló fẹ́ẹ́ fọmọ ọba Kánò tó sì fẹ́ẹ́ ná 50 mílíọ̀nù, kó lè ṣe kíwèé tó jáde sọ́dọ̀ àwọn gómìnà náà jìnnà sí i nígbà tí wọ́n sọ pé kábíyèsí ń wọ́wọ́. Ara wàhálà ayé táwọn ọba wa máa ń kóra wọn sí rèé. Ìdí tí wọn kò sì fi ń wúlò fẹ́nìkan jara wọn lọ náà nìyẹn. Bólúwòó bá fẹ́ẹ́ fọmọ ọba Kánò, kí ló yẹ kó kànjọba ìpínlẹ̀ Ọ̀ṣun? Ṣe bọ́ba jẹ́ ó yó tán ló ṣe fẹ́ẹ́ fẹ́yàwó tuntun? Tàbọ́kùnrin tí ò bá lówó á máa fẹ́yàwó ni? Tolúwòó bá fẹ́ẹ́ fẹ́yàwó, ṣọ́wọ́ àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ló wáá yẹ kó fi fẹ́ ẹ ni? Nígbà tólúwòó bá ń gbowó lọ́wọ́ ìjọba láti fẹ́yàwó, bírú ìjọba bẹ́ẹ̀ bá wàá ṣìwà-hù tàbí tó bá jẹ́jọba tó ń fìyà jàráàlú, báwo lọ́ba bíi Olúwòó ṣe lè bájọba sọ èyí tí í jòdòdò ọ̀rọ̀? Ẹni tó bá ṣáà ti jẹ́ dòdò, ẹnu ẹ̀ ò ní rún òdodo mọ́. Ohun táwọn ọba wa ń ṣe fún wa rèé, bí wọ́n ṣe ń bá àwọn èèyàn wọn láyé jẹ́ tí wọ́n ń fà wọ́n sẹ́yìn nìyẹn. Ìdí ni pé àwọn fúnra wọn ó ti fara wọn wọ́lẹ̀ kọjá bó ti yẹ. Nígbẹ̀yìn, kò sì ní í sí kinní kan tí í jáṣọ iyì lára wọn mọ́. Kólúwòó lọ́ọ́ fẹ́yàwó ẹ̀ o, ìbáà jọmọ ọba Sokoto ló fẹ́ẹ́ fẹ́, bó sì jọmọ ọba Calabar, kó ṣàfọwọ́ àwọn ará Ọ̀ṣun sílẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.